Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo mú wá sétí gbọ́ yín láti kànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Àjọ NSCDC ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí ikú ọkùnrin ọdẹ kan múlẹ̀. Wọ́n ti mójú àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́ta kan ba ilé-ẹjọ́ nítorí wọ́n dá rúkèrúdò sílẹ̀ ní ìlú Èkó. Àwọn agbébọn gbẹ̀mí ènìyàn mẹ́fà ní ìpínlẹ̀ Taraba. Ilé-ẹjọ́ kan tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní kí àwọn mẹ́rin lọ san 250 náírà, ìyẹn ₦250,000 ẹnì kọ̀ọ̀kan bí owó ìtanràn nítorí wọ́n jà ní gbangba. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ NSCDC ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí ikú ọkùnrin ọdẹ kan múlẹ̀. Àjọ Nigeria Security and Civil Defence Corps, NSCDC, ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa ọkùnrin ọdẹ kan ní Ìkìrun. Ọdẹ náà ló pàdánù ẹ̀mí rẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ ní òpópónà Station, Ìkìrun, Ọ̀ṣun. Agbẹnusọ fún àjọ NSCDC ní ìpínlẹ̀ náà, Adeleke Kẹ́hìndé, ló fi èyí léde nílùú Òṣogbo ní ọjọ́ Ajé Monde, tí ó sì ní àwọn ti lọ síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti gbé òkú náà lọ sí ilé ìwòsàn. Ó wáá fi kún un pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ti mójú àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́ta kan ba ilé-ẹjọ́ nítorí wọ́n dá rúkèrúdò sílẹ̀ nílùú Èkó. Àwọn ọkùnrin mẹ́ta, Wàsíù Ọ̀kànláwọ̀n, ẹni ọdún 36, Kẹ́hìndé Kareem, ẹni ọdún 26, àti Ahmed Ọlátúnjì, ẹni ọdún 42, ni wọ́n ti mójú wọn ba ilé-ẹjọ́ májísrèétì tó kalẹ̀ sí Èbúté Mẹ́ta lórí ẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú làásìgbò àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní Mushin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ní wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn Ayé tí wọ́n sì ti fi ẹ̀sùn mẹ́rin kàn wọ́n. Gẹ́gẹ́ bí ọlọ́pàá tó wọ́ wọn lọ sí ilé-ẹjọ́ Jimoh Joseph ṣe sọ, ó ní wọ́n tàpá sí òfin ti ìpínlẹ̀ Èkó tí ó rí sí ìwà ọ̀daràn ti ọdún 2015. Àwọn olùjẹ́jọ́ náà wá ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Onídàájọ́ Wàlíù Sálámì wá gba onídùúró wọn pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ẹnì kọ̀ọ̀kan àti onídùúró méjì tí yóò san iye owó kan náà. Ó wá sún ìgbẹ́jọ́ wọn sí ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2024. Àwọn agbébọn gbẹ̀mí ènìyàn mẹ́fà nípínlẹ̀ Taraba. Àwọn agbébọn ní àárọ̀ ọjọ́ Ajé Monde ti gbẹ̀mí ènìyàn mẹ́fà àti dírẹ́bà kan ní òpópónà másosẹ̀ Takum sí Wukari ní ìpínlẹ̀ Taraba. Alága ìjọba ìbílẹ̀ Takum, John Ali, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn ní ọjọ́ Ajé Monde. Ali ní gbogbo àwọn èrò inú ọkọ̀ ọ̀hún àti dírẹ́bà ni wọ́n gbẹ̀mí wọn látàrí ìkọlù ọ̀hún. Ó wá ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn agbébọn tó sá lọ náà. Ilé-ẹjọ́ kan tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní kí àwọn mẹ́rin lọ san 250 náírà, ₦250,000 ẹnì kọ̀ọ̀kan bí owó ìtanràn nítorí wọ́n jà ní gbangba. Àwọn olùgbé mẹ́rin ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n wọ́ lọ ilé-ẹjọ́ ní ọjọ́ Ajé Monde sí ilé-ẹjọ́ májísrèétì tó kalẹ̀ sí ìlú Òṣogbo tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà fún ẹ̀sùn pé wọ́n jà ní gbangba tí wọ́n sì ba dúkìá jẹ́. Àwọn olùjẹ́jọ́ Ọpẹ́yẹmí Abdulgafar, Michael Àbáyọ̀mí, Ọ̀pádọ̀tun Táíwò àti Azeez Abiodun ló farahàn níwájú onídàájọ́ Dókítà Olúṣẹ́gun Ayélára lórí ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹni tó wọ́ wọn lọ ilé-ẹjọ́, Jacob Akíntúndé, ní ọ̀rẹ́ ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wọ̀yá ìjà yìí ní agbègbè Ìyànà Camp, Òṣogbo, tí ó sì ní ìwà wọn lòdì sí òfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti ọdún 2002. Àwọn olùjẹ́jọ́ ní wọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Onídàájọ́ wá gba onídùúró wọn tí ó sì ní kí wọ́n lọ san 250 náírà, ₦250,000, ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú onídùúró kọ̀ọ̀kan tí àwọn náà yóò san iye kan náà. Ó wáá sún ìgbẹ́jọ́ wọn sí ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2024. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lolúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.